Akọ́láwọlé, the dancing floor is for you. Ṣé kí n máa bọ̀ ní? Ó dà sà. Ẹ jọ̀ọ́ bọ̀dá Kọ́lá, ẹ máa bọ̀. Ẹ má jẹ́ kí kọ́yè máa náà tí. 6 o'clock ni wọ́n máa pa iná hall tá a wà yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé alájà ilé wà bí kò lè ṣẹlẹ̀.
Láti bí délùú London, Ọlọ́mọdé láti bí Amẹ́ríkà, Àkànní o. Ànàbí ọdún, ọkọ̀ sábò. Tọ́jú bọ́lá, bọ́lá sọ pé ara ilé. Ẹ̀ka tí rí méjì. Tọ́lọ́ bá mọ́ lẹ́wọ̀n. Ó jẹ́ sáwà wá tó bá máa ní méjì. Wọ́n ní àyẹ̀wò ẹ̀jìnlẹ̀ àlàyé kò fi sílẹ̀ nílé. Ọláwọlé bá bí àyẹ̀wò. Benjamin ló sọ̀rọ̀ ẹ̀ àti ABC ọkọ̀ ìṣẹ́. Bọ́lá dé ọ̀pẹ̀ báńkì Bọ́lá wọlé mẹ́fẹ́ ní kọ̀kọ́ Èdùmàrè fún ẹ̀mí ọjà. Ẹ̀kọ́ tó bí bóyá náà kọ̀kọ̀kọ̀kọ̀. Ó ní lóní ṣe. Ẹ̀dá ọ̀gá. Ọtọ́jú mi lọ́jọ́ tó sí àmì. Ó já nínú ọ̀la ẹ̀. Ó ṣe ti kọ́lá wọlé. Ọ̀pá jápẹ́ tọ́jú lọ́dọ̀ sí. Àbíọ́dún àná wọn nílọ láyé ìgbà. Àbí tọ́jú abẹ́ títí. Kọ́lá wọlé o. Owó bàbá mi ti díje pàtó. Kò bá mi tọ́jú ọkọ̀ pàṣẹ pẹ̀lẹ́.